Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Bàbá, ẹ súnmọ́ wájú kẹ́ ẹ sọ̀rọ̀ sókè, ẹ gbẹ́nu sí máìkì yẹn kẹ́ ẹ sọ̀rọ̀ sókè kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín dáadáa. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Yes, orúkọ yín sà?
Dáúdà Súlè ló kọ́ mi.
Dáúdà Súlè, ọmọ bo ní?
Ìbàdàn.
Ọmọ Ìbàdàn ní lágboolé bo?
Ìsàlẹ̀ Àfà.
Ìsàlẹ̀ Àfáà. Tí ò sí àmàrí lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ọwọ́ náà ni mo fi rí mi.
Àbí ẹ̀já gbọ́.
Ìyàwó mi ló fẹ́ tíráfù.
Ìyàwó yín?
Tí mo fẹ́ gangan.
Ìyàwó ilé yín gangan?
Ẹ̀ tí mo fẹ́ ló fẹ́ tíráfù ń wáṣẹ́ lọ. Ọmọ tó sì wà lọ́wọ́ ẹ̀ kéré.
Níbo ni wáṣẹ́ lọ?
Ó ló ń lè kó lọ sọ fún mi. Mo ní rọ mo lémi ọgbà o. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ kéré, kò ju ọmọ ọdún 1 àtòṣù 7 lọ. Mo bá sáré lọ́dọ̀ dádì. Dádì ni wọ́n sọ fún mọ́mì nǹkan ìrì mọ́mì jọ́ kẹta síra wọn sánísá wọn ló ti lọ. Ó dùn mí, wọ́n ní ó gbé ọmọ lẹ̀.
Ṣé bọ́dọ̀ yín ní ń gbé?
Ọ̀dọ̀ mi kò ń gbé. Ó ti tó nǹkan bíi ó tó nǹkan bíi oṣù 8 tó lò.
Ẹgbẹ́nu sí máìkì dáadáa.
Ó tó oṣù 8 tó lò lọ́dọ̀ wọn àtọ́dún kan.
Lọ́dọ̀ ta ni?
Lọ́dọ̀ màmá rẹ̀.
Ṣé ẹja ni?
Àjà o.
Kí ló wáyé tẹ́?
Wọ́n níbi tí mò ń gbé, wọ́n níbẹ̀ ń dá. Wọ́n sọ fún mi gan tẹ́ dé ọ̀dọ̀ màmá o. Wọ́n sàn wárọ́ lóríṣiríṣi tí a pẹ́ mọ́lẹ̀ lọ́dọ̀ màmá. Bàbá, kí ló ṣẹlẹ̀ ńgbà tí èsè pé kò róúnjẹ jẹ, kò rí tọ́jú?
Iṣẹ́ kílẹ̀ yín ṣe?
Ẹ̀ transport ni mò ń ṣe. Ńgbà tí èsè pé kò rí ìtọ́jú, ẹ bá wa parí tí ń bẹ ní wọ́n sànírọ́ o.
Kọ́ parí kí ni?
Ìjà tí ń bẹ pé wọ́n sọ fún Pé kí wọ́n sọ fún un, ṣe mọ̀ pé ó ní ibi tí mò ń gbé ó ń da, ebi ń pa òun, àbí àǹdẹ́ ó mú ọmọ kan wá, ó ní ń ìfẹ́ rí mu ní àárọ̀ o, gbogbo tó sáró ní Ẹ yòó.
Ẹ̀sìn lẹ́yìn kò síjà. Ọmọ tó ti bí tíbì kan àbí?
Ó ní ń ìfẹ́ rí nǹkan. Mo ní "Ah, kí ló dé kí ó ṣe bẹ́ẹ̀ náà?" Wọ́n sáwà lọ bá wa pé gbogbo tó wí kò sọ fún mi kó tó di pọ́ wá sí ọ̀dọ̀ yín. Ó yẹ kó jẹ́ pé kó ní àjọṣe. Mi ò sábìínú àsábẹ̀ títí ó ní tó fẹ́ ni pé òun wà máa gba owó oúnjẹ fún ọmọ òun. Ǹjẹ́ ẹjọ́ oníjọ́ márùn márùn, mẹ́rin mẹ́rin, mi rẹ̀ tẹ́tì.
Ìlú lẹ̀ ń fúnjọ́ mẹ́rin mẹ́rin, márùn márùn?
Mo máa ń fún 4,000.
1,000 lójúmọ́?
Four ayò.
Ah, èwo?
Ìgbà míì dẹ́ wà ìmọ̀ bọ́ 3,500 nígbà tí wọ́n bá jẹun tán.
Lẹ́fun ní?
3,500, 4,000.
Ok, ní ìjọ karùn karùn àbí?
Ẹ̀yọ́, kí n sá mọ́ fọ̀rọ̀ gùn, à ń bá lọ bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, à ń bá bọ̀, à ń bá bọ̀, à ń bá bọ̀. Màá tún lọ́dọ̀ màmá yìí pé
Bàbá, máìkì ni ẹ sọ̀rọ̀ sí.
Màá tún lọ́dọ̀ màmá yìí pé bó ṣe wà yìí kò tẹ́ lọ́rùn, màá wá ilé. Ṣùgbọ́n lásìkò yìí ẹ mọ̀ ni kò ṣe pé òun nìkan náà ni màá fèsì, èmi náà tún yanjú ọ̀rọ̀ ara mi àti bùkátà mi. Wọ́n ní àsọ fún o, wọ́n náà fi lè fi tipa mẹ́sìn mọ́dọ̀ òun lórí bẹ́ẹ̀ ni ló ń gbé bẹ́ẹ̀, kì í sáwọn làwọn ń gbé bẹ́ẹ̀ tó nígbà tó bí pé ó ti ń gbé ọmọ yẹn wá tèmi ti ń rí.
Ṣé bó ní ìyáálé?
Kò ní, ó níyàlé o.
Ṣùgbọ́n wọn sí lọ́dọ̀ yín.
Wọ́n sí lọ́dọ̀ mi. Ìyẹn ti bímọ. Nígbà tó lọ ni mo gbéṣẹ́ mi, ni mo gbé gbèsè mi. Ìyẹn ti bímọ pẹ̀lú after bíi ọdún 5, 6 tí ìyẹn ti
lọ. Ok.
Kí n sá má fọ̀rọ̀ gun tó jẹ́ kókó bẹ̀. Mo bá dé ọ̀dọ̀ màmá òun, màmá ló ti lọ. Mo dé ọ̀dọ̀ bàbá ní Bàbá ní kí lọ wo ọmọ lókè òní, òun ti kó sọ́dọ̀ màmá òun.
Ẹgbẹ́nu sí kinú dáadáa.
Mo ló tiẹ̀ dá kí wọ́n ránṣẹ́ sí mi, kí wọ́n send account number tí màá fi owó tí wọ́n mọ̀ náà. Wọ́n ní, "Ah, kí mò ń ṣe èmi gan màmá yọjú sí ibẹ̀ lóòrèkóòrè ni." Mo bá sáré òdì bẹ̀, ìbáyà ni wọ́n lọ jáde. Mo dúró, mo padà wá ń gbọ̀dálẹ̀, mo rọ́ mọ́ òun. Ń gbòdì bíi jọ́ kẹrin síra wọn, mo tún lọ ọ̀dọ̀ mọ̀mọ́ òun, mo rọ́ mọ́ òun. Ń gbòdì bíi jọ́ kẹta sí i, torí èmi ti mọ̀ pé ọmọ òun nígbà tí ò rí màmá rẹ̀ mọ́, yóò fẹ́ mọ́ bàrà jẹ́ tàbá kan mo ro ogun.
Ọmọ ọdún mélòó ni?
Kò jọ ọmọ ọdún 1 àtòṣù 7 lọ.
Tí ó ti wọ́n ti ó ti kò mú yàn mọ́.
Kò mọ̀ yín, ó ṣẹ̀ṣẹ̀ fílẹ̀ náà ni, ó ṣẹ̀ṣẹ̀ rìn díẹ̀díẹ̀.
Ok, kí n má fa ọ̀rọ̀ gùn. Ẹ̀kẹta tí ń lọ ọbẹ̀ tó jẹ́ bíi jọ́ 11, mo kàn débẹ̀ ni mo bá wá mọ̀ mọ́ ẹni ìdá wọ́n ní àmọ́ lọ sí Jímọ̀ lọ́ọ̀ kí Jímọ̀ àgbélẹ̀ fáwọn ọmọ ọdún, ọmọ táwọn yóò ju bí ọmọ ọdún bíi 8 sí 9 lọ gan. Tí wọ́n bá fẹ́ jáde, èèyàn fọmọ tí wọ́n náà gbé lẹ́mu. Mo ní irọ́ ni màmá o, eléyìí fi yíbò kan wá. Bó o ní ẹ ṣe mọ̀ pé yíbò ni àwọn ọmọ ilé onígbà wọ́n dá mọ̀ dáadáa. Mo ní yíbò kan wá, ọwọ́ àgbé kí ló pè mí àti yíbò pọ̀. Ìgbà yẹn láti kó sí ó tó bí oṣù 2.
Kò tí ì yé mi, mò ń bọ̀. Bàbá, ẹni wọ́n sọ fún yín wípé ibo kan wá gbé ọmọ.
Ìyá ẹ ló sọ fún mi.
Màmá ìyá ìyàwó yín?
Iyo.
Ó ní ibo wá gbọ́mọ. Ṣé ẹbí wọn ni àbẹ́bí tiyín?
Kò yé mi náà ni o.
Ẹ ibo bó ń ibo ṣe jẹ́?
Kò yé mi.
Sọ́ni kọ́ bá tó ti máa ń gbé tẹ́lẹ̀.
Èmi ọmọ yíbò rí.
Ẹ ṣé wọ́n sọ pé àwọn ọmọ ibo ń tiwọn ni?
Wọ́n náà ọmọ.
Ọ̀ọ̀.
Mo ní bó yíbò ṣe jẹ́ náà mi wá bíi pé.
Àti gbà wo lọ́ní ibo tí wàá gbọ́mọ?
Yóò ní ìsìn àti kò sí, yóò tó bí oṣù 2.
Oṣù 2.
Kọjá àwọn wá bí, ṣùgbọ́n ìráyè wọlé.
Ẹ dúró, ẹ máa gbọ́, ìyá ọmọ yín gangan kọ́, níbo ló wà báyìí?
Ẹ̀hẹ́, ìyá yẹn ló tíráfù lọ Libya.
Ah, ó ti lọ Libya.
Ẹnì o.
Tí wọ́n wá pè sí èyí pé òun ló rán ibo wá gbọ́mọ?
Mo wá béèrè lọ́wọ́ mọ̀mọ́ wípé, ah, kí ló dé tí ebe tí ó ń mú ọmọ lọ Libya, ṣé kò níbi tí wọ́n lè pé wọ́n ní rọ́ o? Ok, mo dá lé ń bẹ̀. Mo ní ẹ̀ẹ̀kejì, ìgbà tọ́mọ ẹ̀ wà tí bí ń wá tí ń gbowó bí ọdún kan àtòṣù 7 yẹn, ìbáṣojú ìbáṣẹ ẹ̀rùn, mo máa gbé wá bóun ò ṣe rí gbé mọ́ lọ péjọ kan kọ̀ọ̀lá ìjọ tó wá lọ kínní yìí, èmi nìkan kí n gbọ́, mo ṣe ń bọ̀ ságídí gbó.
Ẹ dúró, ẹ màmá ní ibo kan wá gbé ọmọ. Tí wọ́n ti wá wọ́n lọ fẹjọ́, tí wọ́n ti lọ report ní police station pé àwọn
Kò síbi tí wọ́n lè mí náà mọ sáré wá bí gbọ́n tàn mí lójú mi mi ń bọ̀.
Màmá sì gbà pé ibo ti wá gbọ́mọ, wọ́n mọ ibi tí ọmọ wà.
Iná mo ní ẹ gbà mí.
Àwọn ọmọ tó mọ ibi tí ọmọ wà, wọ́n sì ah ah.
Wọ́n ń tàn mí ni.
Ah.
Àti wá bí ìlàbí kọ́ ẹ̀ àbí aṣọ ó ní yẹn bí ó ń léèrè jọjọ náà inú yíbò bó lẹ ṣe mọ yíbò nu ilé onírọ́ o, yíbò bó ẹ̀ tó ní.
Ẹ sọ̀rọ̀ sí.
Yíbò bó.
Ṣọkùnrin ibo tó wá gbọ́mọ ní àbóbìnrin?
Èmi ò rí rí.
Ẹ àwọn tó sọ tí wọ́n ṣọkùnrin ni wọ́n pe ibo ní àbóbìnrin?
Ọkùnrin ni.
Ló wá gbọ́mọ, bàbá ọmọ nù ọ̀, bàbá ọmọ tí wá gbọ́mọ nù.
Ọ̀dà.
Ọ̀, ọkùnrin ibo tó wá gbọ́mọ.
Ọkùnrin ni ó pè é.
Ah, ah. Ọ̀ yín kí wọ́n kàn jẹ́ àwọ̀ orí bàbá ọmọ tuntun ni tó bá ti rí ibẹ̀ sì jọ rí pé tí wọ́n ló bímọ, ṣé wọ́n ni á sì jọ mọ̀ bóyá ẹni tó bá bínú àwọn méjèèjì á jọ mọ̀.
Wọ́n béèrè lọ wọ́n jọ ẹ náà ṣe ẹ kí ló kọ bàbá ìbéèrè lọ.
Màmá wo lẹ̀ ń sọ́n pa wọn?
Màmá wọn jẹ́ Fatima.
Màmá Fatima.
Níta balẹ̀ ní Àjẹdé. A ti pè wọ́n afọ́n lẹ́tà wọn wá.
Ẹ dúró, bá mi, ok, gbé sí màmá ni.
Ayò.
Ok, ẹ̀yin ṣé agboolé wọn ní?
Ilé Àjẹdé.
Ilé Àjẹdé.
Níta balẹ̀.
Níta balẹ̀.
Ìyá àbèjì.
Gbogbo ẹ̀yin ọmọ ìta balẹ̀, olùgbé ìta balẹ̀, gbogbo ẹ̀yin èèyàn rere, èèyàn àlùbáríkà tẹ́ wà níta balẹ̀ nílé Àjẹdé, ẹ mà dákun, a mà fẹ́ bẹ̀ yín lọ́wọ́ ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe màmá Fatima.
Ìyá àbèjì.
Ìyá àbèjì, bẹ́ẹ̀ ni, ẹ bá wa pe màmá Fatima ìyá àbèjì. Bàbá yìí ti ń dààmú pọ̀, bàbá yìí ń fòrò pọ̀, wọ́n ń dààmú púpọ̀ lórí ọmọ.
Àbí.
Tó bá jẹ́ pé àwọn kọ́ ni ọmọ yín bímọ fún, ẹ jẹ́ kí kájọ mọ̀ kí bàbá yìí lè mójútó nǹkan míì.
Màmá Fatima nílé Ajédé, ìyá àbèjì, ẹ̀yin ará ilé Ajédé, ẹ bá wa pe Màmá Fatima.
Níta balẹ̀.
Níta baálẹ̀, kí wọ́n wá o, àti Yíbò tán ló wá gbé ọmọ, kí wọ́n ẹ mọ̀ ẹ hàn sí ní mọ Yíbò, wọ́n mọ Yíbò tó wá gbọ́mọ náà. Ẹ bá wa pè wọ́n, ìyá Fatima, ìyá àbèjì nílé Ajédé níta baálẹ̀, ẹ pè wọ́n kí wọ́n ó yọjú sí wa, kí wọ́n sì já, kí wọ́n sì bá wa pé Ìgbò. Ó sì lè má jẹ́ Ìgbò báwọn, kó jẹ́ pé Yorùbá nìkan, ẹ pé bóyá ojú ẹ̀ lójoojú Ìgbò. Ẹni tán ló wá gbé ọmọ tí wọ́n sì rí ọmọ, odidi ọmọ, wọ́n sì sáré, wọ́n sáré lọ sí tọlọ́pàá láti lọ fẹ́ láti lọ rìpọ́ọ̀tì. Wọ́n mọ ẹni tó wá gbé ọmọ yẹn, kí wọ́n kàn sọ lágbájá ló wá gbọ́mọ o, káwa ó sì mọ̀, ká pe ẹni yẹn. Bàbá yìí ló tọ ẹ̀yin lẹ so kọ ọmọ.
Ọlọ́run.
Wàláì.
Ìyá gan lọ́wọ́ afárí rẹ̀.
Ní ọ̀dẹ yín ló ti wá fárí ẹ̀, ẹ̀yin lẹ gbólú bí ọmọ.
Lọ́ọ̀kì kì í ṣe hospital ló bí sínú ibi tí àjọ ń gbé ni.
Lẹ́jọ́ ń gbé ló bímọ sí. Ẹ̀yin lẹ rí bí ọmọ mọ́lẹ̀.
Èmi ni.
Ẹ̀yin lẹ ẹsẹ̀ súná.
Kódà àjọ jókòó ni àti.
Ẹ̀yin lẹ pa àwọn aláàfáà tán sọ ọkọ ọmọ.
Àáfà ń bẹ láyé, àgbàlagbà ni.
Àà, èyí ṣe.
Màlímù ni.
Bọ́ọ̀ bá fẹ́ yí padà, tó ẹ pọ́ mọ yín ló pè yín wípé bàbá yìí kọ́ lòún bímọ fún o, tóun sì ti kúrò ní ilẹ̀ yìí tó ti lọ Libya, ẹ bá jẹ́ ó dé kó wá yanjú ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá sì wàá gbé ọmọ, tó bá yẹ pé ibo àbẹ́ni tí wọ́n dákọ̀ ní ò wàá gbé ọmọ, ẹ jọ jókòó, bàbá yìí àtẹni tí ó wá gbé ọmọ, ọkọ òjijì, bàbá ọmọ òjijì, tẹkẹ̀ wá gbọ́mọ lójijì báwọn, àà, èé ṣe wọ́n ṣe báwọn. Ẹ sì yọjú, bàbá yìí àti bàbá ọmọ emergency, wọ́n ó sì jọ jókòó, èmi mo bí o, ìwọ kọ́ o, á sì lọ ṣe tó yẹ ká ṣe, lọ ṣe DNA wọn.
Lọ́ba parí.
Ló bá parí, á sì mẹ́ńtọ́ lọ́mọ òǹkálùkù, ó sì ń tí òun ó sì tán lẹ̀. Màmá Fatima, ìyá àbejì nílé Ajédé níta baálẹ̀, ẹ yọjú sí wa o.
Wọ́n ti pè wọ́n, wọ́n dáhùn o.
Ẹ̀yin ẹ má ẹ̀yin Ẹ̀yin ẹ fi gálẹ̀ fagbépò.
Tẹ́lẹ̀. Náà mo fi ń bọ̀ bí pẹ́ lè bá yanjú ẹ̀.
Ẹ fi gálẹ̀ fagbépò, ẹ filẹ̀.
Sáà.
Wọ́n gbé yín gógó, tọ́ba náà gbé yẹn gógó, kí wọ́n sọ?
Kò yé mi.
Ah, bàbá àgbà ti dénà, ẹ̀yin tí ń ẹ̀yin àwa la wà ń ta báyìí, ẹ mọ̀ pé ẹ̀yin tí ń àgbà ti ń dé, àgbà ti ń dé. Wọ́n ti múlẹ̀ fún yín, tọ́ba ni wọ́n múlẹ̀ fún yẹn, kí wọ́n sọ?
Wọ́n kúrọ́ fún un.
Ṣùgbọ́n ah, Màmá Fatima, ìyá àbejì, Màmá Fatima, ìyá àbejì tí wọ́n ń gbé ní ilé Ajédé ní Tabalẹ̀, ẹ yọjú sí wa lágídígbò. Ṣé ẹ ti gbọ́? Níbi tí ọmọ bàbá yìí bá wà, ẹ bá wa jáde. Wọ́n lẹ̀ ń wá ọmọ jẹ́ abẹ́rẹ́ tẹ̀ ń wá, ó jẹ́ abẹ́rẹ́. Ẹ yọjú sí wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Màmá, ṣé ẹ ti gbọ́? Màmá, ẹ ti gbọ́? Kò ní jù báyìí lọ mọ́ yín lọ́wọ́ o, kò ní jù báyìí lọ mọ́ yín lọ́wọ́ o, kò ní jù báyìí lọ mọ́ yín lọ́wọ́ o. Ẹ ti gbọ́? Ẹ ṣeun bàbá, ẹ dìde.
Kò lẹ́rẹ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.